Ah, oh, mi mọ̀ bóyá network bí báyìí. Apasa! Apasa! Murita don't run, Murita don't run, Murita don't run. Jésù. Murita don't run, Murita. Eh? Ẹ kúrọ̀lẹ́ o, ẹ̀yin tèmi. Sálàáfíà ni. Ẹ má bínú, ẹ wò ó. Network yẹn ó lè má jẹ́ kí n rí ṣó yìí ṣe púpọ̀. Mi ì fẹ́ pẹ́ o. Mi ì fẹ́ pẹ́ rárá, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi. Yé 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 o. Ah! Ó lágbára. Ó lẹ́tìkẹ́. Ó kọjá rédèrèdè. Mọ́mí Emeka Moses. Tó bá ń gbọ́ Murita don't run, Murita don't run. Eléyìí náà ń pè bẹ́ẹ̀. Ó kọjá jágbajàgba. Ah! Ẹ̀yin tèmi. Mo kí gbogbo yín. Akú. Mọ́mí Lọ́lá, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ mà. Yes ma. Ah! Eléyìí kọjá bẹ́ẹ̀. Bá a ṣe gbọ́ apásà apásà, mo ní kí ló dé? Èwo nínú yín? Èwo nínú yín náà lù lálùbọ́lẹ̀ alu hospital bed? Ah, yes ma. Thank you ma. Mọ́mí Emeka Moses, ẹ ṣé ma. Ha, ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ burúkú leléyìí o. Sórí wọ connection yìí, gba ìmísí ìyè nírọ̀lẹ́ yìí o, kò jẹ́ kí n ráyè ibi tí mo ti ṣe show yìí, network yẹn ò bọ́ sí rárá. Bọ̀ mi kan tí ẹ lè mi lè rọjú délé, sí bá ní kí n rọjú délé, ilẹ̀ máa ti ṣú. Wọ́n mi yẹtí, wọ́n mi yẹtí yẹtí. Wọ́n mi aláyọ̀ mi ọ̀rẹ́ dọ́là àpàṣà. Ah! Ẹ́, kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Èmi kàn fẹ́ béèrè kéèyàn kankan má wàá fẹ́ mi o. Don't come for me o. Nǹkan tá a bá ti rí lórí ìkànnì yìí, àwa máa gbẹ́nu sí i ni, a máa ganu sí iṣẹ́ tá a gbà nìyẹn. Eh? Number one question, number one question: ṣé wọ́n fi IV, wọ́n fi pè yín síbẹ̀? Àkọ́kọ́ nínú ìbéèrè mi nìyẹn. Má jẹ́ kí ìbéèrè yẹn fàjà o. IV tán fi pè é síbẹ̀, ó ń dà? And again, nígbà tó o máa lọ síbẹ̀, tó o máa lọ síbẹ̀, ta ló sọ fún? Number two question nìyẹn. Ìbéèrè bíi mẹ́ta náà ni mo fẹ́ béèrè. Invitation tán fi pè yín dà? Ó ní ìdí mẹ́ta o, Ọlọ́run. Ah ah. So lẹ́yìn yẹn, ta ló sọ fún nígbà tó fẹ́ máa lọ síbẹ̀? Ẹ káàbọ̀, mú kí gbogbo yín bẹ́yẹn bẹ́yẹn bẹ́ẹ̀ ṣe ń wọlé yẹn. Ta ló sọ fún nígbà tó fẹ́ máa lọ bẹ̀? Ìgbà tó dẹ̀ di wá ń di pé ó ti wá ń di bíi ìgbájú olóyè alátarodo, ṣé kò yẹ kó o perú àwa yìí pé à ó ti ń dìjà bọ̀ díẹ̀díẹ̀ o, ó ti ń di gòbé bọ̀ o, kó o tètè mú fóònù ẹ, kó o tètè perú wa yìí, tó fi wá di pé wọ́n wá lù yín lálùbọ́lẹ̀, wọ́n wá nà yín débi tí wọ́n tẹ́tẹ́ ẹ wọ kómà, tẹ́ wà lórí bẹ́ẹ̀dì hospital? Ah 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 ah, eléyìí pọ̀ o. Ọ̀gá mi, ọ̀gá mi, ẹ́ eléyìí pọ̀ o, eléyìí kọjá bí kíáfù o. Ẹ́ ìkíní, IV tán fi ẹ̀ fi kọ́kọ́ invite ẹ, mo fẹ́ rí i. Tó bá ti wá present IV yẹn, nígbà tó tún wá ń lọ, ta ló dágbére fún? Àwọn wo ló mọ̀ sí pé òun lọ síbẹ̀ yẹn?
Ó tún ti wá ń dàbí pé wọ́n ti wá ọwọ́ ti agbára ti ń pààrọ̀ ara wọn, ọwọ́ ti ń pààrọ̀ ọwọ́. Ó tún tètè mú fóònù kó pẹ̀lú àwa yìí. Lọ́ńtọ̀n ti gbà tí ó ti wá di pé ẹ̀ṣẹ̀ ti wá ń di bí alátarodo, ó ti ń di bí onítàtà ṣe ṣọ̀ǹbọ̀. Wọ́n wá ẹ wá ṣẹ̀ṣẹ̀ wá land sórí bẹ́ẹ̀dì hospital, ó wá ṣẹ̀ṣẹ̀ wá àhá. Ìwọ ọmọ yìí, kò yẹ kó rí bẹ́ẹ̀, kò yẹ kó rí bẹ́ẹ̀ rárá. Àbà ẹ́, ta ló máa máa sanwó hospital bill báyìí sìn? Ta ló máa sanwó hospital bill, for God's sake? Ẹ́, ah, eléyìí lágbára o. Ẹ́, kò dá kéèyàn máa rìnrìn. They said they don't want her around their husband. Ó sú mi. Ẹ́, inú ẹ fọkọ lọ́kọ sílẹ̀, ẹ fọkọ lọ́kọ sílẹ̀. Ọ̀rọ̀ tó wà lẹ́mi ò wá jà. Ẹ̀yin náà rí ohun tí mo gbé wá, kì í ṣe ohun jà rárá. Ẹ fọkọ lọ́kọ sílẹ̀, ẹ wọkọ yín síwájú. Ẹ látijọ́ yìí náà tẹ́ ti ń ṣe, tọ́lọ́run bá máa gbàdúrà yín látijọ́ yìí, ó yẹ kán ti wá kan ṣe sọ̀rọ̀ yín. Ọlọ́run ò dẹ̀ gbàdúrà yín lápá abẹ yẹn ní ẹ pọ̀ sókè rajà, ẹ pọ̀ sókè rajà, kò dá báyìí náà. Ẹ ṣó dìgbà tán bá wá fọkànnù yín lójú? Ṣé ó dìgbà tán bá wá tán bá fi ẹ̀ṣẹ̀ tán fi fọkànnù yín lójú kẹ́ ẹ tó mọ̀nà lè ya yín? But mo fẹ́ béèrè question kan: báwo ni wọ́n ṣe escape ìgbájú alátarodo yẹn tó fi wá jẹ́ pé agilintí lẹ̀ṣẹ̀ bá? Ẹ̀dẹ̀ rojọ́ náà, ojú òde tì yín, ojú òde tì yín. Ẹ́, kí lọ̀gá mi sọ? If I drop the video of all what's happened now, she will just cry with all the oh Ọlọ́run. Ọ̀gá mi, in fact, ó ń ṣe show yẹn pẹ̀lú mi ò ọmọ ọlá ló tiẹ̀ jẹ́ kí n mọ ohun tó ń lọ. Bí mo ṣe ṣí fóònù bá mo rẹ́ ọmọ ọlá, mo ní àkí ló ń ṣẹlẹ̀ ni mo fi mọ̀. Èmi ò ní time. Ah, èmi gan rí, ó wá ń fi ìkanra, tẹ bá ń gbọ́ ìkanra ló bá dé, ó wá ń fi ìkanra sọ̀rọ̀. Ara máa ń ta ẹ́ gan o. Ah, ó máa ń ó dùn ẹ́ wọnú bó máa ro ẹ́ gan, ó wọ̀ ẹ́ lákìyẹmí ara pé wọ́n ṣe nǹkan tó tó bẹ́ẹ̀ yẹn fún ẹ. Wọn ò dẹ̀ ṣe tó o, Ọlọ́run, wọn ò ṣe tó. Ìwọ gan tó yẹ kó tó sì rẹ́nu sọ̀rọ̀, ó yẹ kí ìwọ gan kẹjọ gba, ó yẹ kẹ́ gba bẹ́ẹ̀dì sẹ́gbẹ̀ẹ́ ara yín ni. Ẹ ó yẹ kí wà. Really? Ọ̀gá mi, àwọn wọ́n fún àsìgbà tí ọ̀gá mi máì tí release fídíò yẹn, máì tí release, ọ̀gá mi máì tí release yẹn. Ẹ sì fi fídíò yẹn pamọ́, ẹ jẹ́ kí fídíò yẹn sì wà, ẹ jẹ́ kán yìí máa pa gbogbo rọ́jò náà, máì tí release yẹn. Yé yé ẹ tó fi ẹ̀yìn ẹ̀, wọ́n fi ti ògiri, wọ́n lù lálùbọ́lẹ̀. Ìwọ náà dé rojọ́ yẹn, wọ́n ti lógiri, ó ta lógiri padà, ó tún wọ́n kàn kí ẹ̀ṣẹ́ bọ̀ nínú ni, ló bá di ló bá land this hospital. Ah ah, ẹjọ, ẹ̀yin olórí tẹ wà láàfin bọ́, àǹtí olórí Bọ́sẹ̀ àbí kí ló, torí mi ò mọ much about it. Ṣé ẹ̀ ń kọ́ ẹ̀ṣẹ̀? Ó máa ń díjọ́ tẹ máa ń lọ sí wrestling lọ kọ́ ẹ̀ṣẹ̀ ni? Ṣé ẹ máa ń lọ kọ́ ẹ̀ṣẹ̀ ni? Ẹ ah, ẹ jọ̀ọ́ o, tèmi bá ń bọ̀ láàfin, ẹ jọ̀ọ́ o, èmi ò wá gbọ́kọ yín o, èmi wá kí bàbá ni o. Ẹ bá fẹ̀ṣẹ̀ fọ́ mi ní lójú o. Yé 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 yé, wọ́n fẹ̀ṣẹ̀ tú gbogbo ọpọlọ wọn kalẹ̀. Ẹ́, wọ́n wá wọ̀ kí yín jáde, wọ́n wọ̀ kí yín jáde. Ẹ fọkọ lọ́kọ sílẹ̀, ẹ fọkọ lọ́kọ sílẹ̀, kì í ṣe dandan. Ẹ orí yín ò gbadé, ọrùn yín ò gbalẹ̀kẹ̀.
Kì í ṣe dandan. Ẹ ti má mú bọ́ nìyẹn, ẹ gbà fọlọ́run, ẹ má mú bọ́ ni, àmúbọ́ ni, kì í ṣe dandan. Ẹ wá dúró ọba tẹ́ ẹ ti lọ sí gbogbo ààfin, tẹ́ ẹ ti lọ kákàkiri up and down, orí ikọ̀ yìí náà ló bọ́ sí. Àmúbọ́ ni. Èèyàn lè máa ṣiṣẹ́ ibi kó tún mú kó tún mú kó tún èèyàn lè máa ṣe gbogbo adúrú iṣẹ́ ibi tó ń ṣe lábẹ́lẹ̀ yẹn kó má máa mú bọ́ ohun rere. Ó máa má mú bọ́ ohun rere ni. Ó mọ̀ ni, ó mọ̀ pé èèyàn lè ó lè máa gbin àlùbọ́sà kó o ní kẹfọ́ wù ń bẹ̀. Nǹkan tó bá ti gbìn ló máa ká. Ọmọdé yìí, ọmọdé yìí, nǹkan tó bá ti gbìn òun ló máa ká. Ó ń ṣe bíi pé wọ́n ń ṣe ẹ́, ó ń ṣe bíi pé wọ́n ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Kò sẹ́ni tó ń ṣe ẹ́, kò sẹ́ni tó ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́. Iṣẹ́ ọwọ́ oníkálukú òun ló máa ṣe kíni, òun ló máa dá lẹ́jọ́. Ìwọ orí ó rí látijọ́ yìí, ó rí bí gbogbo ẹ ṣe ń lọ. Sórí Ọlọ́run ọba yìí kì í ṣọba àkà. Mo máa ń sọ fún gbogbo èèyàn lẹ lè manipulate láyé yìí, ẹ lè manipulate Ọlọ́run ọba. Gbogbo èèyàn lẹ lè parọ́ fún, gbogbo èèyàn lẹ lè lu awúrúmọjẹ fún, ẹ lè lu awúrúmọjẹ fọlọ́run ọba. Ibẹ̀ yẹn ò tọ́ sí ẹ. Èmi ò mọ ohun tó fẹ́ fi tipátipá tó fẹ́ núra ẹ mọ́bẹ̀. Kí lọ̀gá mi sọ? Ẹ Ọlọ́run ọba mọ̀. Ẹ you are so desperate. I don't know what you are looking for. Ẹ ṣé validation yìí náà ni? Kì í ṣe gbogbo èèyàn náà ló. In fact, èèyàn ò lè nírú ẹsẹ̀ tó níyẹn gan kó wọ ààfin. Ẹsẹ̀ yẹn máa bà ààfin jẹ́, ẹsẹ̀ yẹn máa dagboru, ẹsẹ̀ yẹn máa dààfin rú ni. Ah, ẹsẹ̀ burúkú tó dàbí ẹsẹ̀ kangaroo, ẹsẹ̀ kan títì, ẹsẹ̀ kan eruku yẹn, ó máa bà ààfin jẹ́. Ẹ má fi, I don't know, ó ti wà so desperate jù. Ó ṣàfẹ́ wọbẹ̀ yẹn tipátipá, ó fẹ́ wọbẹ̀ yẹn túláàsì, ó ò lè rí bẹ́ẹ̀ wọ̀. Ọlọ́run ọba ń gbọ́. Torí nǹkan tó bá máa, nǹkan tó bá máa tọ́lọ̀ ń bá lọ́wọ́ sí, wẹ́rẹ́ báyìí ni, wẹ́rẹ́ ló máa ń jẹ́. Sórí nǹkan tọ́lọ́run ò bá ti lọ́wọ́ sí, òun ló máa ń rí kokoko. Ó rí bó ṣe mú kokokokoko látijọ́ yìí, ó rí pé kò mú náà. Ẹ bó ṣe ń lè mọ kokoko, kò bọ́ sójú ẹ̀. Sórí nǹkan tó bá máa jẹ́ ti tèèyàn, èèyàn ò ní làágùn jìnnà kó tó bọ́ sí lọ́wọ́. Wọ́n ní wọn ò fẹ́ rí ẹ nítòsí gbèrígbèrí ń bẹ̀ yẹn. Ẹ wọ́n ní kẹ́ ẹ ṣòbò yẹ̀yẹ̀ síwájú yìí, tẹ́ ẹ ṣòbò yẹ̀yẹ̀ níbẹ̀ yẹn, wọ́n láwọn ò fẹ́ mọ́. Àwọn oní nǹkan ni wọ́n ti ràgàbo nǹkan wọn. Ó ṣe wá le tó bẹ́ẹ̀ yẹn, ó ṣe wá le tó bẹ́ẹ̀. Ìwọ náà wo gbogbo ẹjọ́ rédèrèdè rádaràda tó ń rò. Tó bá jẹ́yàn kan ló wá sí online ló wá rorú ẹjọ́ òṣì tó rò nírọ̀lẹ́ yìí, ẹ ẹnu yín ló ti máa dùn, ẹnu yín ló ti máa dùn. Ẹ máa pick ẹ word to word, back to back ní. Ọlọ́run ti bá yín ṣe. Ẹ máa rẹ́jọ́ for the rest of the week. À ní retí sinmi. Ìwọ náà wẹjọ́ òṣì, wẹjọ́ rádaràda, wọ̀rọ̀ òṣì, ọ̀rọ̀ rúnrún. Ó gbóòórùn àwọn ọ̀rọ̀ tó ń sọ bó ṣe ń rùn jáde. Ó lọ bá àwọn èèyàn nínú ní àbẹ́tẹ̀ wọn, wọ́n lé ẹ jáde. Ó wá dúró síbẹ̀ kó o sọ̀rọ̀. Ó wá wá sórí cyberspace, ó wá ń fọ́ kára, ó wá ń fọ́ koro, ó wá ń fọ́ kára, ó ń fọ́ bí rákẹ́ẹ̀tì eléjò. Ẹnu òṣì náà ni bó ṣe máa rẹ́pì ní ọrùn, tó máa rẹ́pì ní ọrùn títí tó máa fi fẹ̀ṣẹ̀ fọ́ gbogbo ojú yín dànù nìyẹn. Ẹ ẹnu yìí náà ni, ẹ ẹnu yìí ni, ẹnu ni, ẹnu ti pa ẹ́ kú. Wàá máa sọ̀rọ̀ bí ẹni pé kò sírú ìgbéraga báyìí ẹ jẹ́. And you are nothing but useless. Tó bá jẹ́ èèyàn kan sìn wálé, ó ń ṣe gbá, ó ń fi tipátipá. Kí ló dé tó wà desperate tó bẹ́ẹ̀ yẹn? Mo rí gbogbo kíní tó ń ṣe, tó lọ ń ya fọ́tò, ó ń ṣe gbogbo ẹ̀, ó wá ń kọjá lọ kán ṣàlè níwọ̀ náà, ó ṣáà ń ṣe rádaràda rédèrèdè. Ṣé tipátipá ni? Tipátipá kọ́ náà, tipátipá kọ́. Ohun tọ́lọ́run bá lọ́wọ́ sí, Ọlọ́run bá gbọ́ gbogbo ohun tó ń ṣe látijọ́ yìí. Tó bá jẹ́ pé Ọlọ́run fẹ́ ẹ níbẹ̀ yẹn ni, kò yẹ kó le tó tó yìí. Bọ̀ torí pé Ọlọ́run ee máa ìyá ọkọ mi. Ẹ no, ẹ̀yin náà ti ẹ̀ wò. Ok, òun disrespect àwọn ìyàwó bàbá.
Òun disrespect àwọn ìyàwó bàbá, ó wá ń pọ́n bàbá lé, ó dẹ̀ rò pé ó lè work bẹ́ẹ̀ yẹn. Kò lè work bẹ́ẹ̀, kò lè work bẹ́ẹ̀. Ó rò pé ó kàn lè wọ́ bẹ́ẹ̀ yẹn ni without their ìfọwọ́sowọ́pọ̀ wọn. Kò lè possible, ó lè wọ́ bẹ́ẹ̀. Gbogbo èyí tó ń ṣe yẹn, sórí ìtàn ìfẹsẹ̀ fọ́ lójú tó wà lọ́sibítù, tó bá tún lọ bẹ̀ lẹ́ẹ̀kan sí, Ọlọ́run jẹ́ kó jáde láàyè. Tó bá tún lọ bẹ̀ lẹ́ẹ̀kan sí, ẹ́ ìwọ ọmọ ẹlẹ́sẹ̀, ọmọ ẹlẹ́sẹ̀, ọmọ ẹlẹ́sẹ̀ talent olóye, tó bá tún lọ sí ààfin yẹn lẹ́ẹ̀kan sí, sórí wọ́n ti rọra fi sample wọn ẹ́. Ọlọ́run jẹ́ kó jáde ńbẹ̀ láàyè. Ó dẹ̀ máa jẹ̀bi nítorí wọn ò pè ẹ́, wọn ò kọ lẹ́tà sí ẹ, wọ́n ló kọjá yìí ẹ lọ bá wọn níbi tán wà. Kí ni ìṣòro ẹ? Jókòó ẹ jẹ́jẹ́. Kì í ṣe gbogbo wa la máa lọ́kọ, kì í ṣe gbogbo wa la máa fẹ́ ọba. Ẹ tiẹ̀ gbọ́, ṣé kò sọ́ba lábẹ́òkúta ni? Ṣé kò sọ́ba lábẹ́òkúta ni, àbí kò sọ́ba ní ìlú bololo ti wá? Ṣé o tán mọ́fẹ̀ ni? O tán mọ́fẹ̀ náà. Kí ló dé tó wá fẹ́ kú? Kí ló dé tó wá joyè aláwo mọ́? Àbò fẹ́ lọ yọ nǹkan lára ọba Ọ̀jájá ni? Ṣé o fẹ́ lọ mú nǹkan lára kábíyèsí ni? Ṣé ó ní kó lọ mú nǹkan wá lára ẹ̀ ni? Torí eléyìí pọ̀. Ẹ erotomania tó ń bá ẹjà látijọ́ yìí, ó yẹ, mo rò pé ó yẹ kó ti fi ẹ́ sílẹ̀. Kì í ṣe dandan kó o lọ́kọ, ó ṣáà ti bímọ. Ẹ tó bá dẹ̀ máa lọ́kọ, ṣé dandan ni kó jọba ni? Ó ṣàfẹ́ fagídí lògbà mọ́ lògbà lágídí, ó ṣàfẹ́ lògbà ilágídí ni. Ilé ayé ò dẹ̀ rí bẹ́ẹ̀. Kí lọ̀gá mi sọ? Did not invite her to the palace yesterday. He was also shocked to see her. Can you imagine? He asked her how did she got into the palace when she saw her, and she said one king. Can you imagine? Ọ̀gá mi ṣe ti ríṣẹ́ bẹ́ẹ̀ yẹn. Ó ní mo ṣe kọ́kọ́ béèrè lákọ̀ọ́kọ́ wípé kó fún mi, kó show mi ní invitation tó fi pè é, kó dọ̀ sọ ẹni tó sọ fún gbà tó ń lọ. Nígbà tẹ́sẹ̀ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní roll, tẹ́sẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní jump and up and down, kò tún lè mú fóònù kó perú àwa ìkáwá gbálẹ̀, tó fi wá di pé wọ́n kí ẹ̀ṣẹ́ alátarodo bọ̀ yẹn lẹ́gbẹ̀ẹ́ sìn tó wà lórí bẹ́ẹ̀dì. Orí bẹ́ẹ̀dì ló wà ń sìn lọ́sípítù. Ẹ́ èyí títí yẹn fi wà lọ́sípítù, mo mọ̀ pé ẹ̀ṣẹ̀ máa ba òun gan lẹ́gbẹ̀ẹ́ ojú. Òun ló ṣe lè ṣó ojú ẹ nírọ̀lẹ́ yìí. Mo rí pé ó dùn ẹ́ gan, wọn ò invite ẹ. Ẹ tójú bọlé ẹran núrù, kí ló ń wá kiri? Kí ló sọnù? Kí ló sọnù? Tó bá jẹ́yàn kan ní ẹnu ẹ ló ti máa dùn, wàá máa sọ ní pétépétépétépété bíi pé wọ́n nìkan lọ̀rọ̀ dá sí lẹ́nu. Why are you so desperate? Why? Why? Kí ló fẹ́ fi ṣe? Ó ṣàfẹ́ gbé wá sórí Facebook kan lè sọ pé iye lágbájá náà, ìyàwó lágbájá, olórí kìíní kan. Irọ́ burúkú. Ó lè débẹ̀, ó lè wọ́bẹ̀, ó lè débẹ̀. Wọn kì í ṣerú ẹ ló ṣe ẹ́. Ó parọ́ kú dànù. Ó rí gbogbo bó ṣe ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tó ń sọ gan, ó yẹ fàtí ó kí ń wo bó ṣe máa ń ṣe ṣó ni. Ẹ lágbájá kan sọ pé ẹ tàmẹ̀dù kan sọ pé ó rojọ́ mi kún fẹ́ nìkan, ó ti wá rojọ́ kan fún kan, ó ti wá sọ pé kinní kan, wọ́n tún sọ̀rọ̀ eléyìí náà síbẹ̀. Ó mọ̀gbà tó ń sọ fún mi pé ìwọ ọmọ yìí, ayé ẹ̀ fọ́, ayé ẹ̀ ta. Ṣé gbogbo nǹkan tó fẹ́ fìgbésí ayé ẹ̀ ṣe leléyìí? Gbogbo nǹkan tó kàn fẹ́ fìgbésí ayé ẹ̀ ṣe leléyìí? Ò ní nǹkan méjì tó fẹ́ ṣe, o ṣáà kàn fẹ́ máa, o kàn fẹ́ máa live, o fẹ́ máa live in kí náà ń porúkọ ẹ̀, o fẹ́ máa gbégbé ayé pé yes, you are living big, but whereas o live big. Ẹ́ ó wá ń rojọ́ náà, ẹjọ́ náà wá dàbí olórí burúkú báyìí. Ah, ó ga fún ẹ o. Ìgbà tẹ̀sẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní fly, tó ti ń fly, tó ti ń fly, tó ti ń fly kiri, kó tó di pé wọ́n tarí yín mọ́ra ògiri. Ẹ́ wọ́n tarí yín mọ́ra ògiri, wọ́n sẹ́rí yín mọ́ gànà. Ó lè tètè pẹ̀lú àwa ìka wá gbà yín lẹ̀. Ẹ wá dèrò hospital. Ó ga o. Ah, kudos to the oloris, kudos to you olórí. Ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Yín bá ẹ̀yin olórí yẹn savage bàjẹ́. Ìyí tó fún wọn lẹ́sẹ̀ yẹn, ẹjọ́ tó. Oh my God, èmi láìkírú. Ah ah, thank God fún ara yín lè fẹnu ara yín wá sọ síta. Orí pé kẹsẹ kẹsẹ orí o ò lè mú mọ́ra mọ́. O bẹ́ síta ní gìjà, o bẹ́ síta ní gìjà, o wá rojọ́ ẹ kinní kan ẹ àwọn dìgbòlugi. Gbà tí mo ti ń rọ bléètì tó ti ń fly lọ́tún lósì, mo ní àà, kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé? Àwọn wo ló ń bá wí? Ó dẹ̀ rò pé o lè wọnú palace yẹn pẹ̀lú gbogbo tó ti fẹnu ẹ sọ yìí. Bóyá lójú àlá o ò lè wọbẹ̀, my dear. Àkọ ìpín ẹ̀ sí palace yẹn, gbàgbé ẹ̀. Move on with your life. Leave our Ọọ̀ni of Ife ọba, leave him alone. This gbola is not for you. Àwọn tó ní gbòlá ti surround gbòlá wọn, leave him alone. Don't be so desperate. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́ wọ́mọ yìí? Ṣó dìgbà tó bá fi ẹ̀ṣẹ̀ fọ́ ẹ lórí dànù? Ẹ tójú ẹ fọ́ sẹ́gbẹ́ kan sìn tó ríran mọ́. Ó sì ń dá báyìí, ó sì lè rọ́kùnrin pẹ̀. Ṣó dìgbà táwọn olórí bá fi ẹ̀ṣẹ̀ fọ́ ojú ẹ, tí gbogbo ojú ẹ fọ́ dànù tó ríran mọ́? Ṣé ìgbà yẹn lọkùnrin kan máa wá pè ẹ́? Ó jẹ́ bára ẹ sọ̀rọ̀ kó jẹ́ kórí ẹ pé. Ẹ̀yin tèmi, mo sáré mi fẹ́ jẹ́ kí ṣó yìí gùn jù. Ha, ó dẹ̀ ń rojọ́ òṣì ẹjọ́ ranù lẹ́nu. Ẹ ìwọ mọ nǹkan tó lè ṣe o. Ìwọ ní kí kó kọjú sí, kó fún ní kí n ti padà, kò wá fún lẹ́sẹ̀ padà. Ọmọ yẹn wá ní no, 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 òun ò lè ṣe bẹ́ẹ̀. Ìbá ṣe ìbá fún wọn ní ìbá retaliate padà, kó wá worú ìyà tó máa jẹ́. Bóyá wọ́n kọ lẹ́tà sí yín bẹ́ẹ̀, bóyá wọ́n fìwé pè yín, ẹ sọ wá ń lérí òṣì. Lọ pẹjọ́, lọ pé ẹjọ́, lọ sí lọ múwèé kóòtù wa pé wọ́n lù yín láàfin, wọ́n fi ẹ̀ṣẹ̀ alátarodo, wọ́n fi lé yín dànù, wọ́n walk yín out. Kí lẹ̀ ń wá kiri? Lòṣì olóòórùn. Ẹ̀yin tèmi, ẹ jẹ́ ń fi yín lẹ̀ báyìí járe. Mo ń ṣiṣẹ́ lọ́wọ́, mo kàn sáré, mo ṣe mo yẹ gbọ́ ṣe yẹn tán ni mo sáré, mo sáré, mo sáré, mo sáré sign out lórí kọ̀ǹpútà. Mo ní jẹ́ kí n sáré wá ṣe ṣóò nínú mọ́tò. Ẹ ibi iṣẹ́ ni mo wà. Ẹ can you imagine what she was beating out of? Ẹ̀yin náà rí, mummy, God is able. Ẹ̀yin náà rí, ẹgbọ́n nǹkan tó ń sọ jáde lẹ́nu. Ẹ ẹgbọ́rọ̀ òṣì tó ń sọ jáde lẹ́nu. Ẹ ìgbà tó wá rojọ́, ẹ ṣé mi ò mọ ẹni tó ti sọ fún ni? Ẹ ìgbà tó rojọ́ alágbájá fún mi, ẹ wá sọ tọ̀rọ̀ tàmẹ̀dù fún mi, ẹ kiri. Ah ah, God, ah, ayé ẹ, ìgbésí ayé ẹ ò fògo f'Olúwa o. Ìwọ ọmọ ẹlẹ́sẹ̀ gbígbẹ yìí, ìgbésí ayé ẹ kò fògo fọ́lọ́run rárá. Ah, ó kàn ṣáà ń fẹ́ live, ó fẹ́ live big, but you are down. I don't know why you are just forcing yourself. You are forcing yourself ní. Why you forcing yourself? Ṣé dandan ni? Ṣé dandan ni? O ò mọdún tó ti ń pò ibẹ̀ yẹn, o ò mọdún tó ti ń dream about it, and the dream did not come true. Then you move on, move on with your life, girl. Move on, because true, the dream can never come true. Ní ààfin yẹn o, sábàdà kò lè come true. Ló ṣe é. Ah ah, ó wá ń rojọ́ òṣì ẹjọ́ ranù, ó wá ń lérí òun lépa. Tún lọ síbẹ̀, tún lọ síbẹ̀, tún lọ síbẹ̀. Tán bá tún ti ní wọ́n ń ṣe nǹkan kan tàbí nǹkan kan, tún lọ síbẹ̀. Ọlọ́run jẹ́ kó jáde láàyè. Oníranù, abìnrin òṣì lẹ́sẹ̀. Tẹ́yìn bá tó bá sọ pé wọn ò fẹ́yàn níbì kan, ẹnìyàn á dẹ̀ move on pẹ̀lú life ẹ̀. Irọ́ ni wọ́n náà fẹ́ níbẹ̀ yẹn. O ṣàfẹ́ force ara ẹ wọlé. Kò dẹ̀ sí nǹkan méjì tó fẹ́ lọ ṣe mẹ́yìn, ó fẹ́ lọ babẹ̀ yẹn jẹ́ ni, torí bàṣẹ̀jẹ́ la mọ̀ ẹ́ sí, bàlújẹ́ ni ẹ́ o. Kò sí nǹkan kan tẹ́ ń tún ṣe ní àkàtà yín bẹ̀ yẹn bí kẹ́ ẹ rí nǹkan tó dáa kẹ́ ẹ bá yí ẹ̀ jẹ́ ni. Ẹ ẹ̀ fojú rí nǹkan rere nínú ẹgbẹ́ yín yẹn rí. Bí bàṣẹ̀jẹ́ bàṣẹ̀jẹ́, gbogbo nǹkan rere tó ń kọjá lórí ìkànnì yìí, bí kẹ́ ẹ bàjẹ́ ni. Nǹkan rere ò lè kàn yín, nǹkan rere ò lè ti Násárẹ̀tì ẹ jáde. Continue lọ bá àwọn ẹmẹ̀wá yín tẹjọ́ ń crop àwọn èèyàn, tẹjọ́ ń ba ayé àwọn èèyàn jẹ́. Iṣẹ́ tọ́lọ̀ ń gbé sí ẹ, calling ni ẹni yẹn, calling ni ẹni yẹn. Ṣé o ti gbọ́ sórí gbogbo èyí tó fẹ́ máa ṣe yìí?
Kò ń ṣe calling yẹn. Calling yẹn náà ló ti ń ṣe yẹn. Tẹ ti lọ, tẹ máa gbélé, tẹ máa gbé tọ̀hún, gbogbo ẹ̀wọ̀n tí ò ṣẹ̀yìn, tẹ máa gbé wọn lọ sórí péjì yín, tẹ máa máa blog wọn, tẹ máa máa báyé wọn jẹ́ lábẹ́lẹ̀, tẹ máa máa comment orí burúkú kiri, orí burúkú kiri. Calling yín nìyẹn. Ṣé o ti gbọ́ ọmọ yìí? Ọmọ ẹlẹ́sẹ̀ ẹlẹ́sẹ̀ gbígbẹ́sẹ̀ kan títí ẹsẹ̀ kan rúkú, calling yẹn nìyẹn. O ò lè rí bí re gbé wọ̀, nǹkan rere ò lè ti Násárẹ̀tì ẹ jáde sábàdà. Ó di láíláí kọ gbá.
Ìfẹ́ Olúwa ṣe wá ra.
Ẹ̀yin tèmi, ó dàbọ̀ jàre.
Ẹ̀yin mummy mi, ẹ̀yin daddy mi, African food ti dé. Àti ní gàrí yellow bí mo ṣe sí yẹn. Ẹ jẹ́ fi sample hàn yìí. A sì gbé yín wọ African store wa o. Ẹ ṣì máa wọ ọbẹ̀. Ẹ ṣáà jẹ́ ká load ẹ̀ kúkú tọ́nà. Ṣẹ́ ti rí? This is yellow gàrí. This is yellow gàrí. Yellow gàrí lélẹ̀. More than one ike ọ̀dà ló wà níbí báyìí. This is yellow gàrí, almost 5 kg. Ó kù díẹ̀ kúkú 5 kg. Yellow gàrí òun lélẹ̀ tó fine dáadáa. This one is ẹja, ẹja gbígbẹ, ẹja kíká, not òṣùká egun, not panla o. This fish is very sweet, very sweet, because I have eat out of it. And this is crayfish. I have big big crayfish and I also have the small small one. So this is Lady K African food. So and we also have what is it called? We have ogbono. I have egusi, grounded egusi is available, and those small small crayfish too is available. Ofada rice is available, and grinding pepper, atagungun is also available. So order for your African food from Lady K Ifeoluwa, Lady K African Store. My location, 76 Hamilton Downtown, 76 Hamilton, 76 Wentworth Street, Hamilton Downtown. So feel free to contact me for your own order. I ship all over the world. I ship worldwide. So patronize your baby girl. And also, ẹ má gbàgbé, our aṣọ, fine fine fabrics is also available, both for men and female is available. And wigs, we have different different type of wig, different different type of consumed jewelry. So anyone you want, just contact me. And for spiritual items, our spiritual items is available too. For those of you that need curse breaker, mercy soap, victory soap, back to sender soap, and so on and so on, gbogbo is available. So ẹ pè mí, ọṣẹ ìṣẹ́gun lóríṣiríṣi ló wà. Ìbájẹ́ àlàkàlà lẹ́yìn ńlá, ìbájẹ́ nǹkan jìyàn kan tó máa ń kórìíra, tó máa ń bínú yín, tó máa ń lé yín, èèyàn tí ẹ̀ṣẹ̀ akọ̀dédé máa bá yín jà, á dédé máa bínú sí yín. Àwọn nǹkan ìṣẹ́gun tẹ́lẹ̀ lò ó wà. Ṣẹ́rí ilé ayé yìí, ẹlòmíà pé a máa sunkún pé àwọn ọmọ bíi tí gbogbo kinní ti wá. Bẹ́ẹ̀ ni, àwọn ogun àìfojúrí tó bá ní rìnrìn àjò ni. Àwọn ogun míì gan ó lè jẹ́ pé ẹni tó súnmọ́ èèyàn ló ń ṣèyàn. Ọ̀nà tó gún gbà já àwọn èèyàn pọ̀. Àwa la nídàá tí múra, àwa la nídàá tí múra. Òun gan ni Bíbélì ṣe sọ wípé búburú ní gbogbo ọjọ́, nítorí náà ká máa fi àdúrà ra ìgbà padà. Ara wípé à ń lo àwọn nǹkan ájò, òun náà ni wípé à ń fi àdúrà ra ìgbà padà. Ilé ayé kò ṣe dúró wò, tó bá dákẹ́, wọ́n á gbé sẹ́yìn kùlé ẹ̀. Mi ò ṣẹyọ, ah, mo ti wà nílùú òyìnbó láti so many years, so mi ò lọ lé, so èmi àti anybody ò jọ ní issue. Ẹ jọ̀ọ́, ẹ má sọ bẹ́ẹ̀. Ibi tẹ́ ti ń ṣiṣẹ́ nílùú òyìnbó, àwọn tẹ́jọ́ ń ṣiṣẹ́, ṣé gbogbo ọlọ́fẹ́ yín dénú? No. Àwọn tó pàdé yín títí, ṣé gbogbo ọlọ́nìfẹ́ yín? No. Àwọn tẹ́ pàdé nínú store tẹ́ ti lọ rajà, ṣé gbogbo ọlọ́nìfẹ́ yín? No. Ṣé wàá mọ́rú màlẹ́kà tó ń bọ́ ní kálukú wọn ṣiṣẹ́? No. Ẹ mọ̀, ẹlòmíì wà, màlẹ́kà mi wà tó máa ń báyọ̀ ṣiṣẹ́ tó jẹ́ pé ohun tó bá ti rò síyàn lọ́kàn ẹ lẹ́sẹ̀kẹsẹ̀, màlẹ́kà tó wà pẹ̀lú ẹ̀yà dẹ̀ fàṣẹ sí. Míwàá òdẹ̀ bẹ́ẹ̀ ni ẹ, ah, wọ́n yé ti bẹ́ẹ̀ ni ṣe múra ṣá, ah, kò tiẹ̀ fine, ah, ó irritate mi, ó rò sí mi. Ẹni á máa rò ni, á máa rò sáwọn èèyàn ni, because bó ṣe ti sọ yẹn pé àgbo ètè ní ìṣá, màlẹ́kà tó wà pẹ̀lú onítọ̀ tó bá ṣiṣẹ́ á ṣe kí ni? Á fi àṣẹ sí lẹ́sẹ̀kẹsẹ̀. Àṣẹ máa ṣe kí ni? Ó máa gùn ni. Á wá di pé wá ní pé ẹni tó mọ̀ rí òun ló wà dé ọ̀rọ̀ ẹ̀, so on so on. Ó pọ̀ lóríṣiríṣi, mi ò fẹ́ rojọ́ jù ẹ̀ torí pé kí ni ohun tá a bá fi pamọ́ ló níyì. So gbogbo ẹ̀yin tí ẹ bá ní àwọn spiritual products lọ́lọ́kan òjọ̀kan, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ, ó wà available. I ship worldwide. Gbogbo ogun tó bá yín lẹ́rù yẹn, ẹ má jẹ́ kó bá yín lẹ́rù, kò sí bẹ̀rù fún ọmọ Ọlọ́run. Ẹ̀yin tí ẹ bá ní ìdáwọ́ ọkọ̀ àwòfà, especially àlákàlà, ṣé ibi àlákàlà ni àwọn people tí wọ́n ti gbà fi mú yàn jù. So ẹ̀yin tí ẹ bá ní ìdáwọ́ ọkọ̀ tẹ́lẹ̀ lò fún àlákàlà láti díwọ́ ẹ̀, láti fi òpin sí gbogbo àwọn nǹkan burúkú yẹn, ẹ pé Lady K Ìfẹ́ Olúwaṣọ. Ẹ̀yin tí ẹ bá tún wá ní ìdáwọ́ ọkọ̀ ọ̀fà, ẹ pè. Ẹ̀yin kan tí ẹ bá ní ìdáwọ́ ọkọ̀ stroke, ó wà available. Bẹ́ẹ̀ ni, Ọṣẹ wà tẹ́ máa fi wẹ̀ tálàáfíà dẹ̀ máa jọba lágbára Ọlọ́run, tó yẹ pé ẹgbápá ẹgbẹ́sẹ̀ ìyàrá àṣẹlẹ̀. So àwọn nǹkan stroke ó wà lóríṣiríṣi. So àríwí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwa Show. Oyin original náà ó dẹwà. Ẹ pè mí o, ẹ ṣé gan, mo dúpẹ́. Ire o.